Ẹ̀yin tèmi, ṣé mo bá yín rẹ o, ṣẹ wà? Tẹ bá ń wá side business ìrọ̀rùn tí ẹ lè máa ṣe ní ilé láti fi máa mú owó àfikún wọlé, mo ní ìròyìn ayọ̀ fún yín o. Orúkọ mi ni Julia, ọmọ Yorùbá ni mí láti Nàìjíríà. Mo sì jẹ́ single parent, payroll professional àti digital business owner tó ń gbé ní UK. Gẹ́gẹ́ bí single parent, mo ń ṣe iṣẹ́ méjì mẹ́ta, ṣùgbọ́n mo rí pé owó oṣù kò débì kan nítorí omi pọ̀ jọkà lọ o. Tí n bá máa fi san bills tán, kò sí ohun tó kù mọ́. Ṣe ni mo tún máa ń fi credit card yìí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ kí gbogbo ẹ̀ kó fi balance. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàìnà ojú mi nìyẹn o fún ọ̀nà àbáyọ tí èèyàn máa lè ṣe ní ilé láti fi máa mú owó wọlé. Ìròyìn àbáyọ ọ̀nà ayọ̀ tí mo rí ní nǹkan tó ń pè ní digital business. Irú ad bí eléyìí náà ni mo ti rí tó ń tọ́ka àǹfààní digital business tí èèyàn lè máa ṣe ní ilé láti fi máa mú owó àfikún wọlé. Mo kọ́kọ́ ń ṣiyèméjì nítorí nǹkan àìmọ̀ ni, ṣùgbọ́n ad náà ó kàn mí ní ọkàn. Mo wá ń wò pé kí èèyàn kó má pàdánù ire o. Bí èmi náà ṣe ṣèwádìí mi nìyẹn o, tí mo gbé ẹsẹ̀ ìgbàgbọ́, tí mo check it out, bí mo ṣe di digital business owner nìyẹn, kò dẹ̀ wẹ̀yìn láti ìgbà yẹn. Nísìnyí, mo lè ṣe business mi ní ilé láti mú owó àfikún wọlé nígbà tó rọrùn. Èyí jẹ́ kí nǹkan kó dẹra fún mi, so mo lè tọ́jú ilé, tọ́jú ara, tọ́jú ẹbí. Ó jẹ́ kí n ní ìrọ̀rùn àti good work-life balance. Business yìí ó legitimate, ẹ san tax lórí ẹ̀, but kò ní kẹta anything. Wọ́n á ṣe website fún yín, mentorship wà, lẹ́sẹẹsẹ video training náà wà, so anybody ló lè ṣe business yìí. Nítorí náà, ẹ̀yin tèmi, tẹ bá ń wá side business tí ẹ lè máa ṣe ní ilé nígbà tó rọrùn láti fi ní owó àfikún, ẹ lè jẹ́ bóyá ẹ ti ń súnmọ́ golden years yín, or bóyá ẹ fẹ́ ju iṣẹ́ lẹ̀ earlier, ẹ dẹ̀ lè jẹ́ single parent, single working parent, ẹ lè jẹ́ òbí tó wà nílé, ẹ lè jẹ́ òbí tó jẹ́ empty nester tí àwọn ọmọ ti jù lélẹ̀. Ẹ bá mi check it out, ó lè jẹ́ irú nǹkan tẹ́ tí ń wá rè. Tẹ bá wà focus, tẹ wà godly, tẹ dẹ̀ wà ready láti ní owó tó máa fún yín ní òmìnira àti ìfọ̀kànbalẹ̀, ẹ jọ̀ọ́ bá mi select learn more button lẹ́yìn ad yìí pẹ̀lú orúkọ yín àti email yín láti register kẹ́yìn náà lè wo webinar láàyè tẹ lè wò nígbà tó bá rọrùn. Webinar yẹn á já yín sí bẹ́ẹ̀ náà ṣe lè bẹ̀rẹ̀ business yìí. Torí náà, ẹ ṣé gan ni o fún àsìkò yín o. Àlàáfíà o.